Nígbà mo wo nílùú Ìbàdàn, iná lẹ́ẹ̀bà ní Kírun, ilẹ̀ ẹ̀bà l'Abẹ́òkúta, iná lẹ́ẹ̀bà ní Adó, iná lẹ́ẹ̀bà lọ́wọ̀, ilẹ̀ ẹ̀bà nílọrin, ilẹ̀ ẹ̀bà ní Kánò, ilẹ̀ ẹ̀bà ní Ghana, ilẹ̀ ẹ̀bà l'Amẹ́ríkà. Bí irú ẹ̀dá ẹ̀ máa rí èèyàn re, ẹ̀ máa rí èèyàn bú, ẹ̀ máa rí ẹni tára rẹ̀ balẹ̀, ẹ̀ máa rí èèyàn jákujáku. Gbogbo tí ń jẹ̀lú náà, oríṣiríṣi nǹkan tó bá pé bí iná ni ó pè ọ̀hún. Tí gbogbo wa bá rí bákan náà, kò ní sọ́gbẹ́ ẹ̀wọ̀n. Kò sí stéètì kan àbí kọ́ńtìrì kan tẹ́ẹ̀dì tẹ́ẹ̀ ní bọ́gbẹ́ ẹ̀wọ̀n bẹ́ẹ̀, torí pé wọ́n mọ̀ pé ẹni ibú ọmọ bẹ. Ẹ sì máa rí mọ́sálásí, ẹ máa rí church, ẹ máa rí ilé ìsìn ẹ̀sìn ìbílẹ̀, ẹ sì máa rí àwọn kan, ẹ̀yin adájọ́ arípẹ́ ẹ̀yin mọ́, ẹ̀yin dá, ẹ̀yin ẹjẹ́ adájọ́. Àwa rí Muyideen wọ ọ̀wọ́n tó gbé abọ́lérí tó lòun wá gbàárù pẹ̀tọ́, èmi alábàárù yín dé o. Yóò wá táwọn èèyàn náà lára lóòótọ́ pé a ṣebí wọ́n ní wọ́n kọ́lé fún Muyideen ni, ṣebí wọ́n ní wọ́n ṣe ìgbéyàwó fún Muyideen ni, ìyàwó dà, ìyàwó dà, ilé dà. Tí Àgbàlá Gabriel jáde tó wá ṣàlàyé ìwà tí Muyideen ń hù, táwọn èèyàn sì ń bẹ́ńbẹ̀ tí wọ́n ń jẹ́rìí. Ṣùgbọ́n nígbà wá débi wípé mo máa dá a dọ̀bálẹ̀ tá a nà án ní làwọn èèyàn ọ̀nà, kò yẹ kó nà án, kò yẹ kó ṣe gbá. Lóòótọ́ ni, lóòótọ́ ni. Tí wọ́n ṣoore fún Muyideen, owó Muslim bẹ́ńbẹ́, owó Christian bẹ́ńbẹ́, owó ẹlẹ́sìn ìbílẹ̀ bẹ́ńbẹ́. A lè sọ Pásítọ̀ Gabriel nìkan tó bá rí gbogbo ṣe ń wọlé ló lè mọ̀, tí àbí tí wọ́n bá ṣèwádìí wọn pé orúkọ yìí o, orúkọ Muslim lọ́pọ̀ jù ń bẹ nínú àwọn tó dáwó yìí o, orúkọ yìí o, orúkọ Christian lọ́pọ̀ jù ń bẹ nínú àwọn tó dáwó yìí o, òun nìkan ló lè mọ̀. Ṣùgbọ́n nígbà tí a ṣoore fún yàn, àríyàn tí ń lọ, kì í ṣe pé òun lọ́wọ́ á bá wa. Muyideen ọlọ́ba Àgbàlá Gabriel yìí pé pásítọ̀ ẹ wá ṣoore fún mi. Àgbàlá Gabriel lórí yìí pé tó mo fẹ́ ṣoore fọ́mọ ẹ̀, ń ṣe ọ́ lóore lọ́lọ́ba, ń ṣe ọ́ lóore. Now, oore tí ń sì sí ọ, oore mọ́ni gbàgbé ni ó gbé sórí social media, kì í ṣowó Àgbàlá Gabriel o, owó gbogbo wa ni. Ó ṣe lóore tán Yorùbá, torí pé oore níwọ̀n káwọ ẹ̀gbẹ́ méjèèjì. Yorùbá ní bá a bá fi àgbò fún eégún, àájokun ẹ̀ lẹ̀ ni. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a bá ṣerú Muyideen lóore tí ó bá sírú àgbà náà látún máa sọ yí pé owó tí wọ́n dá fún un nígbà tí wọ́n Àgbàlá Gabriel kàn waste owó ni, kò bá mójútó, torí Yorùbá àbáwọn èèyàn mi kọ́ torí agbọ́n a kàn waste owó dànù ni. Nígbà pàgbàlá Gabriel náà bó ṣe ṣe kínní kò mójútó, kò ṣe gbá kan. Ẹjọ́ ẹ̀ fún mi ní ìṣẹ́jú kan, á fún mi ní ìṣẹ́jú kan torí Ọlọ́run. Ẹ jẹ́ n sáré lọ tán jẹ́ nítorí ooru yìí ó pọ̀, ooru yìí ó pọ̀ ní stúdíò yìí, kò sí fèrèsé stúdíò yìí.
Ẹ fi orí jì mí torí tí a bá tan kíní jẹnẹrétọ̀ bá ooru tí ọmọ mú olúwẹ̀ ọmọ ṣe ni. Láti lè máa bá Muyideen mójútó pẹ̀lú ipò tí Muyideen wà. Muyideen kìí ṣe wèrè, kìí ṣe wèrè, ṣùgbọ́n èèyàn tó pa díẹ̀ ni. Pípa rẹ̀ tó póríṣi méjì o. Ẹni tó ní ìbínú kì í gbọ́ kì í gbà, ẹ̀jẹ̀ rẹ̀ lára ni, àmọ́ kì í ṣe wèrè, orí ẹ̀ pé. Ìpele ìpele lọ́lọ́run dáyàn. Tán bá dọ́dọ̀ àwọn onímọ̀ ìṣègùn, wọ́n mọ irú ókọ tí wọ́n ò fòrú Muyideen, wọ́n mọ ibi tí àyè ibi tí wọ́n ó tó sí. Ìwọ tó ń wò mí, àwọn onímọ̀ bá rà, wọ́n ti mọ ibi tí wọ́n ó tó ọ sí, wọ́n mọ ibi tí wọ́n ó tó èmi sí. Wọ́n ti ní bí wọ́n ó ṣe gírèdì oníkálukú. Ṣùgbọ́n ọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa náà jáde, asokùnságbàlá Gabriel lọ́rùn, à ń wọ́ ọ lọ gbó. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan tí wọ́n bá ń ṣe. Oore ló ṣòro ó ṣe ju o, torí mélòó nú èèyàn lèèyàn ń ṣoore fún tí ń mọ̀. Oore ló ṣòro ó ṣe jù. Mélòó nínú èèyàn lèèyàn ń ṣoore fún tí ń mọ̀? Mélòó ló sì lè ṣoore? Kéèyàn tiẹ̀ gbé péèjì ẹ̀ sílẹ̀, platform ẹ̀ sílẹ̀, kó fi máa gba nǹkan fáwọn èèyàn. Ẹ jẹ́ ká yìn. Tá a bá wá ṣàṣìṣe, kò sọ́lọ́lọ́run nínú wa, kò sọ́lọ́run nínú wa, ẹlẹ́ran ara ni wá, á pera wa ṣàkíyèsí ni. Àgbàlá Gabriel lórí bẹ́ẹ̀ ṣe na Muyideen o, ó kù díẹ̀ káàtó o. Àrí gbogbo ibi tó ti lóun yan àwẹ̀ fún un pé tó bá gbá àwẹ̀ ara rẹ̀ yóò tó balẹ̀, yóò tó kú òǹbí tẹ́tẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn bàbá máa ń pa òwe pé ẹlẹ́dẹ̀ ò ṣeé ṣe lọ́ṣọ̀ọ́, torí wípé ẹni tí ń jẹ́ nǹkan táwa ń fẹ́ ìlà fẹ́ ṣe fún yàn. Ẹlòmíì ń bẹ oúnjẹ ìní bùkátà rẹ̀, ṣé tó bá ti ń rí oúnjẹ jẹ, wàláhì bí gbogbo àwa tá à ń bẹ láyè bá kóra wa jọ, ta la fẹ́ sọ kọ́mọ́ kó kúrò ní Muyideen, ta la fẹ́ sọ ẹnìkan di olówó pé ọ̀dà o, ẹ jẹ́ gbogbo wa o ká dá 1 1 naira tàbí 10 10 naira, a fẹ́ sọ di bílíọ̀nìà. Tọ́lọ́run bá lóun ò ní sọ di bílíọ̀nìà, irọ́ ni. Kí gbogbo àwọn tá a sì ń bẹ láyè pé tá a bá ti rówó lọ́wọ́ rẹ̀, ẹ máa jagbà, ẹ máa gbà lọ́wọ́ rẹ̀, a fẹ́ kó dolówó. Tọ́lọ́run bá ní yọ́ọ̀là yọ́ọ̀là. Ẹlòmíì ń bẹ oúnjẹ ìwọ̀nba ní tí bá ń rí ọtẹ̀ lọ́rùn. A kọ́kọ́ wo làákàyè, ṣé làákàyè Muyideen gbé ń tá a fẹ́ máa ṣe fún un. Ìjọ tí wọ́n mú ìyá Muyideen lọ bí ilé, gbogbo fídíò yẹn ń gbà yẹn, ẹ wo bínú ìyá yẹn ṣe ń dùn. Gbogbo àwọn tó ti ro pin, tí wọ́n ti sọ̀rọ̀, tí wọ́n ń fọ̀rọ̀ ọgùn lápẹ́rù ọmọ wo ló ń bí lójú rẹ̀ lóhùn. Òrìṣà àkúnlẹ̀bọ kan tó ń bẹ wájú òun ni Àgbàlá Gabriel. Àṣírò tọjọ́ náà má Àgbàlá Gabriel lára. Èmi àti ẹ la dáwó lóòótọ́ fún Muyideen, ṣùgbọ́n ẹni tó sojú èmi àti ẹ náà làgbàlá Gabriel. Ọ̀pọ̀lọpọ̀ ń jáde wedding tí wọ́n ṣe arrange ni, ẹlòmíì tún jáde wọ́n tún gbọ́rọ̀ ẹyin torí pé òun àti Alhaji Oríyọmí Hamzat ní kanta òun ní kinní kan. Ẹ méjì á máa ṣe báyìí. Ìtọ́ yẹ ká mójútó lẹ̀ Yorùbá ó ju gbogbo eléyìí lọ. Ẹ ń bá wẹjú lẹ̀rú ń bà. Nǹkan ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tá a bá ṣọ́ra in the next 100 years, ọlọ́mọdé wọn fi ilẹ̀ Yorùbá ṣètàpá. Tá à ń wí tá à ń ṣe bí ipa àgbọ̀, kò sí plan kankan, kò sí future kankan fúnlẹ̀ Yorùbá. A sì ń sọ̀sì ṣé nítorí tá a jẹ yìí. A ti gbàgbé àwọn generation tí ń bọ̀ àti ẹ̀rúnú àwọn bàbá wa.
Tí wọ́n ṣẹ̀ wá, wàhálà tí wọ́n ṣe lórí káwọ́ ọba lè wà. Bàbá bàbá rẹ kẹta, ìjọ rírí jẹ, ìjọ àìrí jẹ, bàbá bàbá rẹ kẹrin, bàbá bàbá rẹ karùnún, dórí ìkẹwàá, ìjọ tẹ gun ogun wọn lẹ́sẹ̀, ìjọ tẹ jọ ọ̀sà wọn jẹ, wíwà láyé wọn fífaradà tí wọ́n lè mí àti ẹ fi wà níbi tá a wà lónìí. Àrònú yẹn gbogbo nǹkan rádaràdán sẹ́mọ̀ orí social media ti gba wèrè, ó ti gbọ́lẹ̀. Torí kérò ọ̀sà wa lè wo péèjì mi, kémi náà sáà lè ní fọ́lọ́à, òǹkàlùkù ọ̀sà fẹ́ sọ̀rọ̀. Àwọn tó mọ̀ mí, àìmọye ìgbà míì lóṣù 2, oṣù 3, mo lè má ṣe ètò. Sẹ́mi tí màá tó ti wá báṣẹ́ ìwádìí lọ rẹpẹtẹ, mo lè má ṣe ètò lóṣù 2. Ẹ lọ máa wo àwọn ètò tí mo máa ń ṣe látìgbà mo ti bẹ̀rẹ̀ live, màá tó fi odidi ìgbà míì lẹ̀ tí mi ò ní go live. Because kì í ṣe wá ṣe nítorí owó, ní tá a fẹ́ kí tá a fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá ni, a sì fẹ́ máa gbé quality jáde fún wa. Kí ló dé? Kí ni ìṣòro wa? Gbogbo ọ̀rọ̀ náà dandan bá ti wá mú kásá àsokùn sẹ́nìkan lọ́rùn.
Ẹni bá gbé ogun ayé ẹni a máa gún gẹ́gẹ́, bórí bá sì ń bá wọn.
Àfi pé ká lu yẹn pa, kí ẹni tó ti gòkè kọ́mọ́lé kọ́ jábọ́ ìní ìbẹ̀lẹ̀ mi wá, ṣé bá ṣe máa bá lọ ni? Ṣé bá àwọn tó ṣẹ̀ wálẹ̀ ṣiṣẹ́ nu? Ìlú ń dàrú nísìn, sílẹ̀ Yorùbá tó ebi ń lù wá pa, gbogbo nǹkan wọn. Àwọn òṣìṣẹ́ pariwo àwọn ọmọ gba ₦600,000 ní oṣù. Wọn ọ̀jà lórí pé náírà ti ń disvalue. Ìṣòro tá a ní Nàìjíríà ni pé kí náírà ó wà fálù, kówó owó lókun kó lágbára, kò sẹ́ni tó mẹ́nubà. Wọn ò sọ yí pé ní táwọn fẹ́, ní táwọn ó strike lé lórí ni pé kí 1,000, kí $1 kọ́ tiẹ̀ kọ́ padà sí ₦100 náà. Ẹ wo bí gbogbo nǹkan ó ṣe dẹ̀. Tí wọ́n bá fún òṣìṣẹ́ ní ₦50,000 ńgbà náà yóò tó wọn. Bí ẹ fáwọn òṣìṣẹ́ ní ₦1 million, ẹ tó máa jẹ̀yà náà láàjọ máa jẹ́ náà sí ni. Pẹ̀lú bí náírà, bí dọ́là, bí náírà ṣe ń bàjẹ́ 1,500. Ẹ jẹ́ wọ́n fi owó kún àwọn òṣìṣẹ́ tán, ẹ rí tí dọ́là ọ lọ tí ó bá ní di $1 to ₦3,000. Gbogbo eléyà à nílà káyè ń strike, àwọn fẹ́ máa gba ₦600,000 lóṣù. Apégbà tí náírà àti dọ́là jọ wà, tí náírà ju dọ́là lọ, èyí ò ní wípé $600,000 nìyẹn, ìní ₦600,000 tẹ́ fẹ́ máa gbà, $600,000. Tówó wa bá dáa, tówó wa bá dáa, tí náírà àti dọ́là jọ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́, téèyàn bá ń gba ₦1,000 nígbà náà, yóò dàbí ìgbà téèyàn ń gba $100,000 ní nísìn, ₦100,000 ní nísìn. Gbogbo oyún àwò pé kí ni ìṣòro wa? Àwa ni wọ́n lọ́rọ̀ ajé wa dáa jù láfíríkà, àwa lówó wa wá useless jù láfíríkà. Ẹgbọ́n tí ààrẹ sọ, ariwo kí náà mò ń pa pé ààrẹ, gbogbo àwọn mínísítà wèrè tí wọn ò bá gbádùn, ẹ gbá wọn dànù. Bẹ́ẹ̀ bá mọ̀ wá, àwọn ọmọ tọ́ka wọn, àwọn dá akọ wọn, kò sì sí tí ó ṣẹlẹ̀. Ẹ sì lè róníṣẹ́ kú sí wà fẹ́ tó bá fẹ́ kú. Náà làárẹ̀ ti sọ báwọn mínísítà tí ó bá ti wà function, ẹ jẹ́ á kọ́kọ́ fi oògùn dánmọ ìyá ẹni wò kọ́mọ bàbá ò lè bẹ̀rù ẹni. Ẹ wo bíi márùn-ún lẹ̀ Yorùbá, ìwọ kọrílé, ìwọ gbalé rẹ lọ, ẹ tẹ́lẹ̀ mọ́lé kọ́kọ́ tó kókùn, ẹ̀yà yòókù ọmọ pa rẹ wá sí. Nígbà gbogbo àwọn mínísítà wa ti dé, mélòó nu wọn ló wà function? Mélòó nu wọn ló wà function? Ẹni tó yẹ kó fún wa ní transformer, ibi tó bíbí jù láyé yóò sí. Mínísítà tó yẹ kó fún wa ní transformer tẹ́lẹ̀ àwọn kó 10,000 bag of rice wá bàdàn. Irú wèrè wo tiẹ̀ ní máa ṣe wá lu ìgànnà? Iná ń jó wọn la kọ́tà. Transformer níṣẹ́ tiẹ̀ o kò rí transformer ẹ̀yọ kan báyìí pín. Ọ̀dà o, mo ti gbọ́ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ kó ráìsì fún o. Èmi o, Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Àbáàsì, ráìsì tèmi tẹ́ ẹ̀ kó fún mi, èmi nílò transformer ńlá mẹ́ta o. Àwọn èèyàn tèmi lè bí ọ̀pá wọn, wọ́n ní transformer ńlá mẹ́ta o. Minister of Power Báyọ̀ Adélábù, wọn mọ̀ bá wí, èmi ò fẹ́ ráìsì o, transformer ńlá mẹ́ta. Ṣùgbọ́n láìsí bẹ́ẹ̀, láàrin èmi àti ẹ̀já ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mínísítà ń pín ráìsì, ráìsì tẹ́ kí wọ́n ti pín December tí wọ́n pín ní ebi ọ̀pá wa tọ́ra wò tí ẹ̀ kú rí ráìsì ọ̀hún. Ṣùgbọ́n mo ti rí ẹ ti fáwọn iléeṣẹ́ rédíò kan, ẹ ti fáwọn pìsẹ́ńtà kan, sẹ́mi ò sí lára wọn? Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, of course, oníbodè of ilẹ̀ Yorùbá, oníbodè of Yorùbá land. Transformer mẹ́ta lèmi fẹ́ fowó ráìsì tèmi gbà o fáwọn èèyàn tèmi, transformer ńlá mẹ́ta ní ìsinsìnyí máa rán ọ létí nù. Gbogbo eléyìí ọ̀kan wá. Ìjọba àbílẹ̀, ẹ̀dá akọ local government kankan tá a bá yọwọ́ Lagos State kúrò tí ìjọba ti ṣiṣẹ́, ìjọba tí wọ́n ti lo kádàrá wọn, káyọ́ mọ́ pa kádàrá wa dà. Gómìnà ti pa kádàrá àwọn local government dà. Ààrẹ sọ̀rọ̀ lórí rẹ̀, wọ́n gbé wọn lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ lòun ti fún wọn lọ́jọ́ 7, wọ́n ń bẹ̀bẹ̀ ọjọ́, wọ́n bí kó bá wọn fọjọ́ 7 kún wọn. Àwọn ó sì máa wò pé á gba local government lọ́wọ́ yín, kíjọba ó gbà á. Tí federal bá ń ṣe election local government kò ní í rí báyìí, tówó local government ń dọ́dọ̀ wọn kò ní í rí báyìí. Gbogbo tó yẹ ká mójú, tó yẹ ká jọ pariwo Àgbàlá Gabriel ìṣòro wa nílẹ̀ Yorùbá ní Nàìjíríà báyìí, ẹ jẹ́ orí ìwọ ó pé. Àwa máa ń sọ oko tẹ́ ẹ máa ń lò lórí ẹ wàá múra kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ lórí tí ò yẹ ká ẹ múra sí. Ẹ mọ ẹlòmíì ọmọ tí ń lọ torí ń tọ́ sáà fẹ́ jẹ́ ń tọ́ fẹ́ jẹ́ kùn, ẹlòmíì ò wọ̀rọ̀ lù wọ́n múra kankankankan. Àṣìṣe kan náà lẹ wá rí ẹ tí ẹ wá Àgbàlá Gabriel tí ẹ wá ṣe dáadáa kankan. Ẹlòmíì ni ìbáwọn kan bẹ nínú ìjọ rẹ̀ tí ò ṣoore fún. Ẹ̀yin tẹ́ ẹ dáwó fàgbàlá Gabriel àtiwọ́n náà tó ń sọ̀rọ̀, ṣé kò sẹ́ni tó nílò owó nínú ilé yín, nínú agboolé yín tẹ́ ẹ fi ṣe fún Muyideen àtàwọn míì tẹ́ ẹ ti ṣe fún? Oore ọ̀mẹ́bí, oore ọ̀mẹ́bí. Bí ọ̀rọ̀ òjò ṣe rínú, òjò tí ó máa rọ̀ ń bí tẹ́sí máa wọ̀ ọ́ kẹ́ táwọn tó wà lọ́ọ̀kan ò sì ní rójò. Ìkẹ́ Ọlọ́run ni. Kájọ kìí ṣe pé ká wá mú pọ́npọ́ ká máa lura wá pọ́npọ́, ká máa lura wá ń kùmọ̀ torí kíni? Èèyàn ti ṣe kinní kan tá a bá ti bá èèyàn wí, kò sẹ́ni tó mọ́ tán láyé, kò sẹ́ni tó mọ́ tán. Ìgbà nìkan wà tó mọ́ tán láyé, jáde wá sọ. Mo máa ń sọ, bọ́ ọ bá gbére ẹ pamọ́ pé ká yọ ọmọ rí ọ, ò lè gbére ẹ pamọ́ fọlọ́run. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nílọrin tí wọ́n mọ ọmọ kan tí wọ́n dè ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀, Sóbì FM gbé. Nígbà wọ́n gbé, ọmọ sọ̀rọ̀, àwọn kan wá lọ bá àáfàá, àáfàá yìí wá sọ̀rọ̀, àáfàá sì ń sọ ń bẹ̀ pé òun ló ń gbé lọ sílé wẹ́dà tí wọ́n fi jóni pamọ́ lẹ́sẹ̀. Nígbà Sóbì wá lọ bá àáfàá yìí sì ń chéǹjì ọ̀rọ̀, ọ̀tọ̀ ni bó ṣe naréètì ọ̀rọ̀, ó dẹ̀ ń parọ́ ojúkorojú, ojú sì ń gbà mí tì. Kò sí láyé yìí tí nǹkan bá ti ṣẹlẹ̀, ìtayé fẹ́ ẹ foríjì mi, gbogbo ayé ẹ má bínú o, àṣìṣe ni ní ṣerú ẹ̀ mọ́. Yálà ìjọba jẹ́ èèyàn yà ni, tíjọba bá rí i pé ó sóbà lórí tó ṣe, wọn a máa síjú àánú wò yàn, wọn a máa díyà rẹ̀ kù, wọn a sì máa gbójú fòyà rẹ̀. Ìwọ tó o sọ, wọn wá lọ bọ̀, wọn á sọ náà dánadáa, kinní kan ni ó ń jalè, ó ń fẹ́wọ́, ó ń ṣègbà kan ṣàwo kan. Ṣé n tó fi sọnù òfin ìlú bá ní kẹ́ ẹ gbọ́mọ lọ ilé wẹ́dà, kẹ́ ẹ jó chain pamọ́. Àti rí ti pásọ̀ náà rú ẹ̀ náà o, tẹ́ ẹ jó chain mọ́mọ lẹ́sẹ̀. Ṣùgbọ́n bẹnu àṣà wa ń jọ̀hún kò wọlé mọ́ nísìn, ojú ti là. Wọ́n máa ń di ọmọ aláìgbọràn mọ́lẹ̀ ń jọ ni. Ṣùgbọ́n ní ìsìn ojú ti là, òfin àgbáyé ń bẹ lórí ẹ̀, tí ìlú ń bẹ lórí ẹ̀. Níjọ́un pírẹsidẹ́ǹtì wa Tinubu wọ̀nyọ́ dọ̀bálẹ̀ báyìí lórí lọ́kà ní títí ọmọ kẹgbà bò fòyì fòfòyì Ṣé Ahmed ó yẹ gbé? Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa, tẹ́ ẹ jó lórí wa àtàwọn ọmọ yín, àwa máa ń dọ̀bálẹ̀ lórí lọ́kà ni. Èèyàn méjì ọwà, ẹnìkan fà wá lọ́wọ́, èèyàn méjì ó fà wá lọ́wọ́, èèyàn méjì ó fà wá lẹ́sẹ̀. Tá a bá ti ń yí lórí lọ́kà, wọ́n ó tó máa gbé wa padà. A bá ti yí lórí lọ́kà, ìdí ni wọ́n máa tu ẹgbàá sí fún wa. Ṣé ó wọlé mọ́ lónìí? Àwa láàtún rẹ gba yìí lọ́wọ́ o. Á ra ìgbálẹ̀, dandan ni ká ra ẹgba. Ó pẹ́ kí pankẹ́rẹ́ ó tó dé, àtòrí la máa ń rà. Nígbà pankẹ́rẹ́ dé là ń lo pankẹ́rẹ́. Ẹgba tí wọ́n ò fi nà wá nílé ìwé, àwa láàrá dání. Bá àtúrà á tún jẹgba. Ọ wọlé ńgbà náà, sọ wọlé mọ́ lónìí. Nígbà náà sì ni gbogbo àwa tí wọ́n nà, gbogbo àwọn bàbá wa tí wọ́n nà, including president wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó jẹgba nílé ìwé. Ẹgba àjọ náà ló gbé débi tó déhùn. Ìyẹn ọ̀wá sọ pé àìwá na mọ́mọ́ nílé ìwé lónìí kọ̀sọ́pọ̀ mo ò ní soríire. Ìyún ti bá àná lọ, ìgbà míì la wà. Àwa lè sọ generation míì wá lè dé o, tó ṣe pé àdá ẹgba padà sílé ìwé. Ìgbà ni. Ìgbà ni. Àìwá na mọ́mọ́ nílé ìwé, ìyẹn ọ̀wá sọ pé kí ìyá ọmọ má gbé gbàjú fọmọ, kí bàbá ọmọ má gbé gbàjú fọmọ ńlé o. Wọn ò sì lè na mọ́ nílé ìwé, ó lè bá nǹkan rẹ̀ wí ńlé, òun ló ní nǹkan rẹ̀. Ilé ẹni la ti ń jẹ̀kú tí onídòdó. Ìgbàanu. Kí wá ṣe kọ́rọ̀ ọ̀ṣẹlẹ̀ ká wá múra kankan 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 bíi pé kó bàjẹ́ kó má látúnṣe. Tí Àgbàlá Gabriel bá ṣe ẹnìkọ̀ọ̀kan nú wa, yá fi ẹ̀fọ́ lọ́hùn. Ẹni tá a mọ̀ rí, tèmi àti ọ̀jọ́ jókòó rí tá a ríra rí, kí láwàá ṣe sọ yí pé á jà kú àbí kí tiẹ̀ ó bàjẹ́. Ìyìn tó èmi lè bínú sí. Kọ́ àtáàkì mi dàrẹ́ẹ̀tì, irú nǹkan bá mi dẹ́wò ńgbà kan. À ń jáde fún ọ o, ǹjọ́ mọ̀ pé kò sí dídìrín kò sọ́mọ àlè ń bàdàn. Gbèlè tà sí pé ẹni tọ́lọ́ ń bá pọ́nlé, ẹni tí ìlú pọ́nlé, kí wọ́n kan wá lọ fẹ́ useless ẹ̀, nígbà. Ṣùgbọ́n tá a mọ́ra wa rí, tá a níjà ara wa, tí Àgbàlá Gabriel ọ̀dẹ̀ dojú kọ pá ká mọ̀ pé ẹ̀yin méjì lẹ́jọ́ ń fa nǹkan, kí ló wá dé tá a fẹ́ kó bàjẹ́? Ìjẹ́ àjọ. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel kìí ṣe tí a wà á múra kankan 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 kan sí, a wà á fẹ́ wo dáadáa tó ti ń ṣe. Ẹ̀kọ́ sì leléyìí. Bí Àgbàlá Gabriel tó bá ṣe pé mẹ́rin ṣe kọ́lé fún Muyideen tán, ní ẹ̀kàn fílẹ̀ kọ́ máa lọ. Tó bá bàjẹ́ náà tẹ́ bá pàpà wá rí Muyideen ní Bódìjà bẹ́ẹ̀ ṣe rí. Àwa náà la mọ̀ máa pariwo Àgbàlá Gabriel ò mójútó ni. Sọ̀rọ̀ Muyideen nìkan làgbàlá Gabriel ò mójútó. Ẹ jẹ́ á rántí pé ọkọ ẹnìkan ni o, bàbá ẹnìkan ni o, ẹ̀gbọ́n ẹnìkan ni o, ọmọ ẹnìkan ni o, ẹbí ẹnìkan ni o, olórí ìjọ ni o. Ẹ má jà á ṣe torí ó fi máa súyàn ṣe. Tá a bá nímọ̀ràn lórí ẹ̀ tọ́rọ̀ ṣẹlẹ̀, ẹ wá tá a wà lórí social media, ẹ pera yín, ẹni káwọn èèyàn kọyìn kókè gbò láti fẹ́ ṣe tí rọ̀rọ̀ Muyideen bá ṣẹlẹ̀ báyìí. Ẹ̀kọ́ tá a bá rí kọ́ lónìí náà la fi sọgbọ́n lọ́la. Ní Àgbàlá Gabriel òjò ẹgbẹ́ lè pè lọ tẹ́ fún nímọ̀ràn. Báyìí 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 ni àwọn tó sì ń dá sí ìfẹ́ ni wọ́n fi ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nípa Àgbàlá Gabriel ti jáde ó ti bà kókó ọbẹ̀ ẹlòmíì jẹ́. I'm telling you the fact. Àwa náà wàá máa tẹ̀lé onílara, á máa tẹ̀lé oní ẹlẹ́tanú. A sọ pé Àgbàlá Gabriel mọ́, a sọ pé màláìka Ọlọ́run ọba ni, ṣùgbọ́n ẹja tiẹ̀ máa yin àwọn èèyàn àti ráwọn tó ń ṣe é bọ̀. Torí ìrègùn la ṣe ń ṣoore o. Tí n bá ṣoore fún yẹn, mo máa ń sọ, mo ní mo ní gbàgbọ́ yí pé ẹ mo ṣe ń torí Ọlọ́run, torí èèyàn mo ṣe ṣe o. Bí mo ṣe ṣe fún wọn, ìwọ náà ṣe fẹ́ lòmíì, ẹlòmíì tí wọn náà bá ṣe fún kóun náà ti ṣe fẹ́ lòmíì, torí pé àlóore kankan tá a lè ṣe fọ́lọ́run, a ṣe forí ara wa ni. Oore wo lọ fẹ́ ṣe? Torí Ọlọ́run mo ṣe sóore náà ni, torí Ọlọ́run. Kí lọ fẹ́ fọ́lọ́run tọ́lọ́run ò ní? Ẹjẹ́ àjọ, ẹjẹ́ àjọ. Wàhálà tí ń bẹ́ńlẹ̀ Yorùbá ó ju gbogbo eléyìí lọ. Ilẹ̀ Yorùbá ò ní future.
I'm telling you, tá a bá rán dandan tá à ń ṣe, tá a bá ń bá a lọ, in the next 100 years, ọlọ́mọdé wo fi wá ṣètàn pa. Àwọn ọba wọ̀ gbádùn, àwọn gómìnà wọ̀ gbádùn, àwọn olóṣèlú wọ̀ gbádùn, olówó wọ̀ gbádùn. Irú tágbàlá Gabriel ń ṣe, àwọn Ọ̀tẹ́dọ́lá ò sí ń bẹ̀ tó yẹ kí wọ́n ṣe. Gbogbo àwọn olówó wa, Adénúgà, gbogbo àwọn olówó wa, òkè owó, gbogbo wọn, àwọn dà sáàrí wọn, sáàrí gbogbo wọn. Yájọ ìjọ wo la fẹ́, ìjọ wo là ń lò láyé, ìjọ wo la fẹ́ lò láyé tá à ń dẹ́wù rìn? Kí ló dé o? Ok, TikTok ti lọ. Tí Yorùbá bá sọ̀rọ̀ wákàtí kan, Yorùbá bá sọ̀rọ̀ wákàtí 2, nígbà Yorùbá bá parí rẹ̀, Yorùbá ò ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, bọ́ bá dénú ẹ̀ yóò dòdìdì. Àbọ̀ ọ̀rọ̀ mi, ẹ jẹ́ ká gbọ́, ká gbé yẹ̀ wò. Jẹ́jọ́ Àgbàlá Gabriel ṣe gbá o, Àgbàlá Gabriel ọ̀sàgbọ̀n, ẹ fẹ́ni lẹ́ni sílẹ̀ jẹ́jẹ́. Kí ló dé tó ṣe pé tá a bá ti rí èèyàn nínú wa bíi ká bá wọ kòtò ni?
Lọ́dàgbé lọ́dàgbé, àtàrí àlùkò ló sì dálùkò, èmi kọ́, ẹlẹ́dàá mi ló dá mi, èèyàn kọ́ o, ẹlẹ́dàá mi ló dá mi. Ayé ọdún kan bí kòrò máa lọ, ọ̀rọ̀ ńlá dùn mí. Ayé àrẹ̀sà bí kòrò máa lọ, ọ̀rọ̀ ńlá dùn mí. Orí àgbẹ̀ lọ́dàgbé lọ́dàgbé, àtàrí àlùkò ló sì dálùkò, èmi kọ́, ẹlẹ́dàá mi ló dá mi, èèyàn kọ́ o, ẹlẹ́dàá mi ló dá mi.
Èyí tó jẹ mọ́ bẹ́ẹ̀, lẹ́yìn tá a ti padà dé yìí, ká wá bẹ̀rẹ̀ ìtàn wa ní pẹrẹu. Ẹ máa wá mọ iṣẹ́ mi ju ìtàn lọ. Àwa èyí sí ibi kí téèyàn bàjẹ́, bílẹ̀ Yorùbá ó ṣe ní dàgbàsókè, bílẹ̀ Yorùbá ó ṣe dáa, ilé ń bẹ ní ọkàn àyà tiwa, tèèyàn ní tọwọ́ èmi bàjẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run á bẹ̀rẹ̀ àwọn ìtàn wa padà. Bákan náà pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, á bẹ̀rẹ̀ iṣẹ́ o lórí media house wa. Bí ta fẹ́ máa kọ́ àwọn èèyàn ní, kìí ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀jà sí gbé o, kìí ṣe iléeṣẹ́ rédíò àbí tẹlifíṣàn o. Ibi tá ti máa kọ́ àwọn èèyàn ní ìtàn, tá ti máa kọ́ àwọn èèyàn ní ìtàn. Ọ̀nà méjì, ìpele oní méjì la fẹ́ gbé kà, yóò dàbí ilé ẹ̀kọ́ ni. Èyí tá a máa ṣe online àtàwọn tí ó wà máa kọ́ ẹ̀kọ́ nípa ìtàn. Pẹ̀lú ògo Ọlọ́run lẹ́yìn á bẹ̀rẹ̀. Àwọn adúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ olólùfẹ́ wa, táwọn kan tiẹ̀ ti ń dìde pé tó bá ti yẹ pé àwọn ó ṣe àtìlẹ́yìn ní orí ẹ̀, àwọn ó ṣàtìlẹ́yìn lórí ẹ̀, pé ká pe àwọn. Ilé ẹ̀kọ́ ìtàn Yorùbá eléyìí tá a dà á lẹ̀ gbogbo wa nítorí pé ìtàn ń bàjẹ́ lọ, ìtàn ń kú lọ. Tí ò bá dẹ̀ sí ìtàn, a ní nǹkan tá a fẹ́ ṣe torí pé ìtàn ló gbé ayé ró. Ìtàn ni àwa Yorùbá fi ń jẹ́ olórí. Mo rántí ní ìjẹta, èmi àti ẹnìkan ara àwọn òṣìṣẹ́ road safety ni àwa jọ ń sọ̀rọ̀, mo pa ọmọ ìpínlẹ̀ Èkìtì lẹ́nu. Bó ṣe wá dákọ̀ ìlú rẹ̀, mo wá sọ àwọn nǹkan mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó mọ̀ nípa ìlú rẹ̀ fún. Ẹnu wa ń yà. Ìtàn ẹ jẹ́ àjọ mójútó. Àjọ mójútó tàn Yorùbá ni. Bí tàn Yorùbá ò sì ní bàjẹ́, bí tàn Yorùbá ò sì ní parẹ́, àjọ mójútó ìtàn Yorùbá. La fi pè ní pàtàkì ìtàn wa Yorùbá, ètò tá a ṣe. La fi pè ní pàtàkì ìtàn wa Yorùbá. Torí wípé ojúṣe gbogbo wa ni. A fẹ́ bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Bí bá dẹ̀ ṣe ń lọ náà láàjẹ́ ká rí. Tá bá wo ètò tí a ṣe lọ, àwọn tó yẹ ká rí, tó yẹ kí wọ́n jẹ́ olórí, ààrí wọn ń bẹ̀. Láwọn ọba wa, láwọn Èèkàn láwùjọ. Ṣùgbọ́n èmi àti yín náà lájọṣe, àwa náà ń build nation ni. Ibi tá a bá dẹ̀ bá dé, iná làwọn ìran tí ń bọ̀ lọ́la ni wọ́n ó ti gbà. Bá a bá ṣe dáadáa, wọ́n yìn wá. Bá a bá ṣe dáadáa, wọ́n sọ wípé tó nígbà tá a wà ń bẹ̀, a ṣe nǹkan kan. Wọ́n sọ pé a ṣe nǹkan kan nígbà tá a wà ń bẹ̀. So pàtàkì tá a wá Yorùbá àti ṣé o ti wáyé. Lẹ́yìn ẹ̀yìn táwọn èèyàn ń béèrè fún náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń pè wá pé tó àwọn yẹ ká máa káwọn èèyàn ní ẹ̀kọ́ ìtàn bàbá. Ẹ̀ Ọlọ́run jẹ́ ẹ dàgbàdàgbà kẹ́ ẹ dògbó pé tẹ́ ẹ bá lọ, àwọn wo lẹ fẹ́ fi ṣẹ́ lé lọ́wọ́. A bẹ̀rẹ̀, a fẹ́ nílé ẹ̀kọ́ láti máa káwọn èèyàn ní ìtàn ní tààràtàrà lédè tiwa pọ́nbélé, ìtàn àṣà àti oríkì orílẹ̀. Nínú oríkì orílẹ̀, nínú ẹsẹ̀ Ifá, ìtàn bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ má sì mí gbé mi tí mò ń sọ̀rọ̀ pé mùsùlùmí ni mí o, ṣùgbọ́n nínú ẹsẹ̀ Ifá, ìtàn wà ń bẹ̀, ẹ̀kọ́ ń bẹ ń bẹ̀. Gbogbo ẹ̀ làwọn ó sì máa lọ. Ẹ̀bẹ́ náà ń gbórin, ẹ̀bẹ́ ń gbọ́ yẹ̀rẹ̀ Ifá, orin Ifá.
Orí dandan ni ènìyàn kọ́ o, Ọlọ́run ni.
So, ojúṣe gbogbo wa wá ni láti dá sí i nígbà bá bẹ̀rẹ̀ rẹ̀. A ní máa pariwo rẹ̀ o, tá ọ̀rá máa ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Mo mọ̀ pé Ọlọ́run ó gbà fún wa láti ní ilé ẹ̀kọ́ yìí nípa ìtàn wa, nípa ìtàn wa. Ṣe wí pé Yorùbá ní tá a bá dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni ni à ń bọ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ adúpẹ́ pa ti láwọn èèyàn tó ní interest nípa ìtàn, tí wọ́n sì láwọn fẹ́ kọ́. Àwa fẹ́ kó rọrùn fẹ́ni kọ̀ọ̀kan. Ẹ sì rí tá a bá dẹ̀ fẹ́ ṣe, gbogbo àwa náà la ṣe agbátẹrù ẹ̀, àwọn tá a fẹ́ kọ́ fi bẹ̀rẹ̀, torí pé a fẹ́ kílẹ̀ Yorùbá kó mókè. Àwọn táwọn wò mí lórí TikTok, mo rò pé a ti padà síbẹ̀. A ti padà síbẹ̀. Ọkọ̀ lọ tẹ́lẹ̀ ni àti bá wa dá padà wá ti TikTok. Ẹ jẹ́ ká mọ̀ pé a níbòmíì tá a lè lọ, tá a lè gbéga kọjá ilẹ̀ Yorùbá yìí lọ. A níbòmíì. A bẹ̀rẹ̀ ìtàn padà o. A bẹ̀rẹ̀ ìtàn padà, a sì mọ gbọ́ àwọn ìtàn. Ìtàn ni ò jẹ́ o, ìtàn ni ò jẹ́ o, ìbá ṣe bí ọlọ́ba, ìtàn ni ò jẹ́ o. A bẹ̀rẹ̀ ìtàn wa padà bá a ṣe máa ṣe lálaalẹ́. Ẹ̀bẹ̀ bá ṣe ń wò wá lórí Facebook náà lẹ́ẹ̀máa wà lórí TikTok. Èyí tẹ́ ní ká gbé tàn wá sórí TikTok, a ti gbé dé o. Ẹ mo sì ní bẹ́ẹ̀ ṣe ń kó jẹ, a ti gbé dé o. Àwọn tó ti lọ́ọ̀fù àbí mo sáà ní ó dàgbé 5,400 làwọn tó ti tẹ ṣé lọ́ọ̀fù ni wọ́n ń tẹ̀ ní. Mo sáà rí tí ó sáà ti wọ 5,400. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Ìtàn ni ò jẹ́ o, ìtàn ni ò jẹ́ o, ìbá ṣe bí ọlọ́ba, ìtàn ni ò jẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run, ilé ẹ̀kọ́ ta la fẹ́ ní tí ó jẹ́ ìtàn Yorùbá Media House. Ó sì yí pé a máa káwọn èèyàn nítàn, tàbí ká pè ní ìtàn house, history house, láti máa káwọn èèyàn nítàn. A dẹ̀ máa take class, online class ń bẹ, a máa take bóyá ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ni. Gbogbo ibikíbi tá a bá wà káàkiri àgbáyé, iná láti lè máa kọ́ wa. Tó bá tó àsìkò, a ní bí a ṣe máa bá ṣe register, ṣùgbọ́n a kọ́kọ́ fẹ́ kọ́ ibẹ̀ yẹn náà. Mo dúpẹ́ gidi gan o lọ́wọ́ àwọn kọmitì ìtàn Yorùbá fún ètò tá a ṣe. Wọ́n ti tẹ́wọ́ gbà nígbà tá a jọ jíròrò lórí idea yẹn. Wọ́n tẹ́wọ́ gbà, wọ́n tẹ́wọ́ gbà. Torí náà ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, bá a ṣe máa kàn á sí yín. Iṣẹ́ ńlá ni, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Iṣẹ́ ńlá ni torí wọ́n fẹ́ kí ìtàn wọn parẹ́. Ilé wọn ṣe yọ ìtàn kúrò nílé ìwé, àwọn ò ní jẹ́ kó parẹ́. Wọ́n fi history sílẹ̀, wọn ò sọ mọ́. Wọ́n sọ pé sẹ́ẹ̀ ló kà màmá ni. Tàgbà tọmọdé fi history sílẹ̀, wọn ò sọ mọ́. Wọ́n sọ pé sẹ́ẹ̀ ló kà mà ni. Tọ́ba tìjòyè fi history sílẹ̀, wọn ò sọ mọ́. Wọ́n sọ pé sẹ́ẹ̀ ló kà màmá ni. Gómìnà fi history sílẹ̀, wọn ò jẹ́ wọn ó kọ mọ́.
Wọ́n sọ pé sẹ́ẹ̀ ló kà màmá ni. Gbogbo iléèwé dá history sílẹ̀, wọn ò kọ́ mọ́. Wọ́n sọ pé sẹ́ẹ̀ ló kà mà ní. Laji Abbas, mi ò fi history sílẹ̀ rárá. Mo lórí pa àwọn bàbá wa ò gbọ́dọ̀ parun. Nísìnyí o, gbogbo ayé ló fẹ́ gbọ́ history o. Mo fi sọ pé mo dé ló dì mọ́lẹ̀ o, mo dé ló dì mọ́lẹ̀ o, mo dé ló dì mọ́lẹ̀ o, mo dé ló dì mọ́lẹ̀ o. Ayé ti gbọ́ tán mi yàtọ̀, mo dé ló dì mọ́lẹ̀ o.
Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi.
Èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn, bọ́mọ aráyé bá jí, wọn a máa wòye ẹni ńlá bíi kó ṣubú, bíi kó ṣubú. Àìní ṣubú èèyàn ní ńlá, ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀rí ẹnìkan ràgànràgàn ọmọ aráyé, wọ́n ṣe bí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí kainkain níjọ́ tó fẹ̀yìntì tí ń kẹ̀ bí ọ̀sàràsà tí ń fomi ojú ṣògbèrè ọmọ ìwọ́n ló ti tán fún kainkain láyé. Ẹ̀yìn ìgbà tí wọ́n ní ò lè bímọ mọ́, inú wa bí kainkain, kainkain sáré, kainkain dìmọ́kùn, kainkain.